Nígbà míì wà tó jẹ́ wípé ẹni tó bá yẹ pé ó ṣoríire, ó ní ìgbéga, ó lówó, ó lọ́lá, tó jẹ́ wípé gbogbo nǹkan tó ní, ó ní dúkìá, ó lórúkọ, ó jẹ́ ìlúmọ̀ọ́ká. Ìgbà míì wọ́n lè má ní àwọn ìṣòro kan, tó sì jẹ́ pé ìdí ẹ̀ ni wípé Sàtánì ti ń ṣe nǹkan tí ó ṣe nínú ayé wọn láì ṣe pé ẹnikẹ́ni dá dúró.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Ní báyìí a wà nínú ìwé Lúùkù orí kẹjọ. Ìwé Lúùkù orí kẹjọ. Ẹ jẹ́ n ka ẹsẹ̀ 12. Jésù sọ ní báyìí, ó ní pé àwọn tí ẹ̀bá ọ̀nà lé àwọn tí ó gbọ́, nígbà náà ni èṣù wá, ó sì mú ọ̀rọ̀ náà kúrò lé ọkàn wọn, kí wọn kí ó má bàa gbàgbọ́, kí a má ṣe gbà wọ́n là. Hallelujah. Nínú ibi tí mo kà yìí, Jésù Kristi ń sọ nípa òwe afúrúgbìn. Òwe afúrúgbìn ni Jésù Kristi sọ débi báyìí. Jésù wá sọ wípé àwọn kan wà tó jẹ́ pé wọ́n wà ní ẹ̀bá ọ̀nà, tó jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run nínú ayé wọn bí ìgbà pé a bá fúrúgbìn sí ẹ̀bá ọ̀nà ni. Ó wá sọ pé nǹkan tí ó ṣẹlẹ̀ níbẹ̀ òun ni wípé ó ní pé èṣù á wá, ọ̀rọ̀ náà, èṣù á wá, á sì mú ọ̀rọ̀ náà kúrò lọ́kàn wọn kí wọn kí ó má bàa gbàgbọ́. Oríṣiríṣi ẹ̀kọ́ ló wà níbẹ̀ tó yẹ pé a lè kọ́. Ṣùgbọ́n nínú ibi tá a kà yìí, ẹ̀kọ́ méjì wà tí mo fẹ́ tẹnumọ́ jù lónìí. Ẹ̀kọ́ kìíní tí mo fẹ́ ká tẹnumọ́ ńbẹ̀ òun ni wípé níbẹ̀ yẹn a rí wípé nígbà tí ẹni yẹn gbọ́ ọ̀rọ̀ yẹn, ó ní èṣù wá, èṣù wá. Kí ló fà á tí èṣù fi wá? Nítorí ọ̀rọ̀ tí wọ́n ti gbọ́. Ó mọ̀ wípé tóun bá gbé ogun tì wọ́n, wọn ò ní lè ní ìgbàgbọ́ nínú ọ̀rọ̀ tí wọ́n ti gbọ́ yẹn. Nítorí náà, nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún wa ni wípé àwọn ìdojúkọ mìíràn wà tó jẹ́ wípé nǹkan tó fa ìdojúkọ yẹn kì í ṣe ìdojúkọ yẹn gan ló ṣe pàtàkì, bí kò ṣe wípé ká má bàa ráàyè fún nǹkan tó jẹ́ ti Ọlọ́run. Ìdí ẹ̀ tí àwọn ìdojúkọ yẹn fi wá nìyẹn. Èyí máa ń sọ wípé kì í ṣe ìfẹ́ Sàtánì wípé kó dá yín dúró ní ọ̀nà àti là láyé yìí rárá. Ẹ pé nígbà míì wà tá a máa ń rò pé bóyá nǹkan tí Sàtánì ń ṣe nìyẹn, wípé nǹkan tí Sàtánì ń ṣe ni pé kò fẹ́ kí n soríire ni, Sàtánì ò fẹ́ kí n ní ìgbéga láyé yìí ni, Sàtánì ò fẹ́ kí n lo àlùyọ ni nínú gbogbo nǹkan tí mò ń ṣe, ọ̀tá ló ń gbógun tì mí. Ṣé ẹ mọ̀ wípé àwọn èèyàn wà láyé yìí tó jẹ́ pé wọ́n lówó lọ́lá, gbogbo nǹkan táwa ń kà sí ìgbéga, wọ́n ní ìlọ́pọ̀lọpọ̀ ìlọ́po àwọn nǹkan yẹn, wọ́n sì gba Kristi. Wọ́n ti ẹ̀ mọ nǹkan tó ń jẹ́ wípé èèyàn fayé ẹ̀ fún Jésù tàbí èèyàn gba Kristi sínú ayé ẹ̀. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ fún wọn. Kí wá lóde tó jẹ́ pé Sàtánì ń fi àwọn yẹn sílẹ̀, tó jẹ́ pé ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ tún ní lọ títí ní Sàtánì tó wá ń tẹ̀lé, ló wá ń sọ pé alẹ́ ẹ̀ ní lálùyọ ni, alẹ́ ẹ̀ ní ṣe oríire tí ó fẹ́ tẹ́ ẹ fẹ́ ṣe nì. Kí ló dé? Ìdí ẹ̀ ni wípé ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà a mọ̀ wípé kì í ṣe mọ́tò tí Sàtánì ò fẹ́ kẹ́ ẹ rà ní Sàtánì ó máa gùn, torí pé kò jẹ́ kẹ́ ẹ ra mọ́tò yẹn, tàbí bóyá ilé lẹ fẹ́ kọ́ ló wá sọ pé rárá àní ẹ̀ ní kọ́lé yẹn ni, kì í ṣe yẹn. Nǹkan tí Sàtánì ń ṣe òun ni wípé kò fẹ́ ká ná ní ọ̀rọ̀ Ọlọ́run, kò fẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run ó ṣe pàtàkì sí wa, kò sì fẹ́ ká tẹ̀lé ọ̀rọ̀ yẹn. Nítorí náà gbogbo àwọn nǹkan tó lè jẹ́ bí tó lè gba àkíyèsí wa kúrò lọ́dọ̀ Ọlọ́run, gbogbo ẹ̀ ni ó gbé sí wa lọ́nà. Nígbà míì wà tó jẹ́ wípé ẹni tó bá yẹ pé ó ṣoríire, ó ní ìgbéga, ó lówó, ó lọ́lá, tó jẹ́ wípé Gbogbo nǹkan tó ní, ó ní dúkìá, ó lórúkọ, ó jẹ́ lùmọ̀ọ́ká. Ìgbà míì wọ́n lè má ní àwọn ìṣòro kan, tó sì jẹ́ pé ìdí ẹ̀ ni wípé Sàtánì ti ń ṣe nǹkan tí ó ṣe nínú ayé wọn láì ṣe pé ẹnikẹ́ni dá dúró. Àbẹ́mọ̀. Nítorí náà kò nílò láti gbé nǹkan kan dìde fún wọn wípé tí n bá gbélé ìdìde yóò gba àkíyèsí rẹ̀ rárá. Ṣùgbọ́n àwa tó jẹ́ wípé a fẹ́ sin Lọ́run, àwa tó jẹ́ wípé a gba Kristi sínú ayé wa, àwa tó jẹ́ wípé a fẹ́ fayé wa jìn fún nǹkan tó ní í ṣe tiẹ̀ pẹ̀lú tọlọ́run, àwa yẹn ni ó wà sọ́dọ̀ wa, ni ó wà á wá oríṣiríṣi àwọn ọ̀nà láti gba àkíyèsí wa. Ẹlòmíín wà tó jẹ́ fún àpẹẹrẹ ní ìsìn, torí pé nǹkan Sàtánì fẹ́ ṣe ni pé ó fẹ́ gba àkíyèsí wa kúrò lọ́dọ̀ Ọlọ́run, kò fẹ́ ká tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run gẹ́gẹ́ mo ṣe sọ. Nítorí náà ẹlòmíín wà tó jẹ́ wípé iṣẹ́ rẹ̀, òwò rẹ̀ kò ní jẹ́ kó ráàyè àwọn nǹkan ti Ọlọ́run. Ǹjẹ́ rò pé Sàtánì ò tó wọn? Sàtánì ò ní ní ìdí láti lè máa sọ wípé òun ó tó da ìyẹn rú fún un, nítorí pé iṣẹ́ rẹ̀ yẹn ó ti ń ṣe gbogbo nǹkan tí Sàtánì fẹ́ ṣe nínú ayé ẹ̀. Nítorí náà ìdí ẹ̀ tí Sàtánì fi ń gbé ogun ti ọmọ Ọlọ́run òun ni nítorí wípé a ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ká má bàa kíyèsí ọ̀rọ̀ yẹn láti rí i pé a rìn nínú ẹ̀. Bó la ṣe mọ̀, a rí yẹn láti bẹ̀rẹ̀. Ẹni tá a pè ní ọmọ Ọlọ́run nínú Bíbélì, òun náà ni Ádámù. Tá a kọ́kọ́ pè lọ́mọ Ọlọ́run, òun ni Ádámù. Kì í ṣe Genesis ni, nínú ìwé Lúùkù orí kẹta rí ń bẹ̀ tá a pè ní ọmọ Ọlọ́run. Yẹn ni pé ó wá látọ̀dọ̀ Ọlọ́run. Yẹn ni pé Ọlọ́run bí wọ́n ṣe máa ń bí èèyàn, kò ń ṣe pé èèyàn ló bí, torí òun lẹni àkọ́kọ́. Ọlọ́run dá, ó wá látọ̀dọ̀ Ọlọ́run. Bí èsì sọ pé Ọlọ́run mí ẹ̀mí ìyè sí nínú. Ṣùgbọ́n ẹni tá à ń sọ yìí, tọ́lọ́run mí ẹ̀mí ìyè sí nínú yìí, Ọlọ́run fún un ní àwọn ìlànà kan láti tẹ̀lé. Kí ni ìlànà tọ́lọ́run fún un? Òun ni wípé sórí igi yẹn, igi ìmọ̀ rere àti búburú yẹn, mi ò gbọ́dọ̀ rọ́wọ́ ẹ̀ ń bẹ̀, o ò gbọ́dọ̀ jẹ, o ò gbọ́dọ̀ jẹ nínú èso rẹ̀. Ìlànà tọ́lọ́run fún un nìyẹn. Kí ni iṣẹ́ Sàtánì? Iṣẹ́ Sàtánì, ẹ rí i pé ìgbà wo Sàtánì wá? Sàtánì ò wá kọ́lọ́run tó sọ yẹn fún un. Lẹ́yìn ìgbà tọ́lọ́run ti sọ yẹn fún un, Sàtánì tó wá. Nítorí pé ìgbà yẹn Sàtánì ni ó tó wá ọ̀nà láti, torí iṣẹ́ ẹ̀ ní láti gba àkíyèsí wa, láti ṣe àtakò ọ̀rọ̀ Ọlọ́run tá a ti gbọ́ nípa gbígba àkíyèsí wa kúrò nínú ṣíṣe ọ̀rọ̀ yẹn. Nítorí náà nígbà tá a ti sọ̀rọ̀ yẹn síta, tá a ti fún un ní ìlànà yẹn, iṣẹ́ Sàtánì ti bẹ̀rẹ̀. Iṣẹ́ Sàtánì ni láti wá láti sọ pé so orí nǹkan tọ́lọ́run sọ yẹn tó bá rò dáadáa, nǹkan tọ́lọ́run sọ yẹn tó náà bá rò dáadáa kì í sóòótọ́. Àwọn nǹkan tí yóò jẹ́ kí èèyàn, tí yóò jẹ́ kí èèyàn ṣiyèméjì lórí ọ̀rọ̀ Ọlọ́run, irú bẹ́ẹ̀ ni nǹkan Sàtánì máa ń ṣe. Nǹkan tó ṣe fún Ádámù àti Éfà nìyẹn. Ó ní pé nǹkan tọ́lọ́run ṣe yẹn kì í sóòótọ́, jẹ́ ń sòótọ́ fún ẹ. Òótọ́ ni pé ọjọ́ tó bá tẹ́ bá jẹ kinní yẹn, ojú yín ó là, ẹ̀ dàbí tọ́lọ́run. Nítorí náà ẹ rí wípé nǹkan yín Sátánì sọ fún ààbọ̀ òtítọ́ ni, kì í ṣe irọ́ funfun báláú bá a ṣe máa ń wò. Ààbọ̀ òtítọ́ ni, nítorí pé nígbà tí wọ́n jẹ, ẹ rí i pé ojú wọn là, àbí sójú wọn ò là lóòótọ́, ojú wọn là. Ọlọ́run gan ló sọ pé ó ní pé àwọn wọ̀nyí wọ́n ti dàbí ọ̀kan nínú wa. Nítorí náà nǹkan tí Sátánì ń sọ ààbọ̀ òtítọ́. Kí ni ìdí ẹ̀ tó fi jẹ́ ààbọ̀ òtítọ́? Nítorí pé nǹkan tí ó gbabẹ̀ jáde, òtítọ́ míì tó wà nínú wípé kí wọ́n ó jẹ nǹkan yẹn, ó fò kọjá. Kò sọ nípa yẹn wípé ọjọ́ tẹ́ ẹ bá jẹ, ọjọ́ yẹn lẹ́kọ̀ọ́ lẹ́ẹ̀ní ìpínyà kúrò lọ́dọ̀ Ọlọ́run, kò sọ yẹn. Nítorí náà ó sọ ààbọ̀ òtítọ́ fún wọn. Nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ sì ń tẹ́tí sí lónìí nìyẹn, ààbọ̀ òtítọ́. Ṣùgbọ́n èròǹgbà Sátánì òun ni láti lè rí i pé ó gba àkíyèsí wa débi pé àráyè tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, àròjú ráàyè fún nǹkan tó jẹ́ ti Ọlọ́run. Èròǹgbà rẹ̀ nìyẹn. Tí ó bá tábà ti lè bẹ̀rẹ̀ sí fúnra wa ní àwáwí ní ọjọ́ bíi mélòó kan sẹ́yìn ní ìsìn àsọ̀rọ̀ nípa àwáwí. Tá a bá ti bẹ̀rẹ̀ sí fúnra wa ní àwáwí, àwáwí àwọn nǹkan tí yóò jẹ́ ká sin Ọlọ́run, àwọn nǹkan tí yóò jẹ́ kó nira fún wa láti sin Ọlọ́run, tá a lè fàkókò wa lẹ̀ fún Ọlọ́run, iṣẹ́ Sàtánì ti di ṣíṣe nìyẹn o. Nítorí pé àwọn tíṣẹ́ Sàtánì bá di ṣíṣe nínú ayé wọn, àwọn ni wọ́n máa ń sọ̀rọ̀ pẹ̀lú àwáwí.
Síbi nǹkan tá a rí nìyẹn nínú Genesis orí 3. Ìgbà wo ni wọ́n bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ nípa àwáwí? Ìgbà wo ni Ádámù ẹsẹ̀ ló bẹ̀rẹ̀ sọ pé ìyàwó tó fún mi, tí Éfà náà sọ pé ejò ló fún mi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìgbà wo ni wọ́n bẹ̀rẹ̀ àwáwí? Nígbà tó jẹ́ pé èròǹgbà Sàtánì ti sẹ́nu ayé wọn. Nítorí náà àwáwí nǹkan tí ò jẹ́ kéèyàn sin Ọlọ́run gbà míì, àwọn àmì wípé nǹkan tí Sátánì fẹ́ ṣe nínú ayé èèyàn tó ti rí ṣe nìyẹn. Àwáwí yẹn ń wá ní ọ̀nà tó jẹ́ pé a fi ń tan ara wa jẹ. Ẹ̀ pé nǹkan tí àwáwí jẹ́ nìyẹn. Àwa ìtanra ẹni jẹ làwáwí. A mọ̀ òtítọ́ o, ṣùgbọ́n àwa máa sọ fúnra wa pé rárá, nǹkan tó ṣẹlẹ̀ ní báyìí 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 báyìí, nǹkan tí ò jẹ́ kí n ṣe báyìí mi ì bá ṣe, ṣùgbọ́n ní báyìí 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 ni. Ìtanra ẹni jẹ nìyẹn, nítorí pé iṣẹ́ Sátánì ti di ṣíṣe. Nítorí náà, nítorí ọ̀rọ̀ Ọlọ́run ni. Àwọn míì sì wà tó jẹ́ pé kì í ṣe àwọn ìtẹ̀síwájú, ìlọsíwájú, ìgbéga àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní Sátánì ó lò láti gba àkíyèsí wọn kúrò ní nǹkan tó jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹlòmíì wà tó jẹ́ pé ìṣòro ni ó lò, ìṣòro gidi gan-an ni ó lò, tó jẹ́ pé ìṣòro yẹn ni ó wà máa bá yí, ni ó máa wọ́ ojútùú sí káàkiri, débi wípé sísin Ọlọ́run gan ò ní jámọ́ nǹkan kan fún àwọn èèyàn. Sọ pé wò sórí sísin Ọlọ́run tó ń sọ yìí, ò ní problem ni o. Tó bá nírú problem tí mo ní, tí wọ́n bá sì tú ọ̀rọ̀ palẹ̀ náà, àwa náà sọ pé ah, òótọ́ ni o, nítorí pé ìṣòro yẹn Sàtánì ń lò fáwọn. Nítorí náà Sàtánì ó lo oríṣiríṣi àwọn nǹkan. Ó ní pé èṣù wá, ó sì mú ọ̀rọ̀ náà kúrò ní ọkàn wọn. Yóò wá, tí ó bá ti gbọ́ ọ̀rọ̀ yẹn báyìí, ó máa wá oríṣiríṣi ọ̀nà. Ní ayé òde òní, àwọn nǹkan mìíràn Sátánì tó ń lò láti gba àkíyèsí àwọn ènìyàn, ó ní àwọn nǹkan tá à ń lo àwọn àkókò wa lórí ẹ̀. Á gbé àwọn nǹkan yẹn dìde débi wípé àti ẹ̀ní rántí pa gbọ́rọ̀ Ọlọ́run tó yẹ ká lọ ṣàṣàrò lé lórí, tó yẹ ká lọ yẹ̀wò, tó yẹ ká máa ronú nípa bá ṣe mú lọ sínú ìṣẹ́nu ayé wa, àti gbogbo yẹn ò tiẹ̀ ní wá sọ́kàn wa. Tá a bá ti kúrò ní ṣọ́ọ̀ṣì báyìí, ó ti tán nìyẹn. Nítorí náà ẹ jẹ́ ká mọ̀ pé iṣẹ́ Sàtánì ni, iṣẹ́ Sàtánì ni. Nínú òwe tí Jésù Kristi pa nípa èpò àti àlìkámà, nígbà tí àwọn olùṣọ́gbà yẹn tí wọ́n débẹ̀, tí wọ́n rí pé èpò ó ti ń hù jáde láàrin àlìkámà, nígbà tí Olúwa wọn débẹ̀, ó ní pé ọ̀tá ni ó ṣe èyí. Nínú èdè Gẹ̀ẹ́sì, ó ní pé the enemy has done this. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà la gbọ́dọ̀ rí nínú ayé wa. A gbọ́dọ̀ mọ nǹkan tó jẹ́ pé ọwọ́ Sàtánì lélẹ̀ táàrí náà rí pé eléyìí ò ń sọ̀wọ́ Ọlọ́run. Lóòótọ́ ìgbéga ni, ṣùgbọ́n mo rí pọ́wọ́ Sàtánì wà níbí báyìí, nítorí pé ìgbéga ni, ìgbéga yìí kò ní jẹ́ ń sin Ọlọ́run o. Kí ni yóò ní jẹ́ ń sin Ọlọ́run? Àròwọ̀ Sàtánì. This is the devil, this is the enemy's hand. A lè tọ́ka sí pé eléyìí ó fẹ́ dàbí ìgbéga, ṣùgbọ́n kì í sọ̀dọ̀ Ọlọ́run ló ti wá, nítorí pé ìgbéga yóò ní jẹ́ kí n sin Ọlọ́run. Hallelujah. Nǹkan kejì tí mo sọ pé mo fẹ́ sọ fún wa nínú ẹsẹ̀ yẹn ò ní pé tẹ́ ẹ bá wò ìdí ẹ̀, ó sọ pé ó ní èṣù wá, ó sì mú ọ̀rọ̀ náà kúrò lé ọkàn wọn, kí wọn kí ó má bàa gbàgbọ́, kí wọn kí ó má bàa gbàgbọ́. Nǹkan kejì tí mo fẹ́ sọ fún wa ni pé téèyàn bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, kì í ṣe ìgbà tá a bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run náà ni ìgbàgbọ́ ó jẹyọ. A nílò láti máa ṣàṣàrò lórí ẹ̀. Ọ̀rọ̀ yẹn ó wà ní ọkàn wa ní ìgbà mìíràn ju ìgbà tá a gbọ́ lọ, kí ó tó di pé ìgbàgbọ́ jẹyọ nínú ọkàn wa. A ó rí i pé ó ní pé èṣù wá kí wọ́n má bàa gbàgbọ́. Àwọn wo ni? Ẹni tó ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run kó má bàa gbàgbọ́. Ẹ jẹ́ nǹkan kan fún wa tá a kọ sílẹ̀ nínú ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ pé eléyìí tún sọ fún wa wípé ó máa ń ní àkókò díẹ̀ kí ipa tí ọ̀rọ̀ Ọlọ́run ń kó nínú ayé ènìyàn tó farahàn. Jésù sọ wípé tí ọ̀rọ̀ náà bá sì wà nínú ọkàn ẹni tí ó gbọ́, ènìyàn náà yóò gbàgbọ́. Ọ̀rọ̀ tá a sọ fún ẹni yìí kí èṣù tó dé kó tó wá mú nǹkan yẹn kúrò, tí Sàtánì ò bá wá, tí ò bá mú ọ̀rọ̀ yẹn kúrò, kí ni ó ṣẹlẹ̀? Ẹni yẹn ó gbàgbọ́. Yẹn ni pé kí ẹni yẹn tó gbàgbọ́, ó ti gbé nǹkan dìde kẹ́ni yẹn tó gbàgbọ́. Jésù sọ pé tí ọ̀rọ̀ náà bá sì wà nínú ọkàn ẹni tí ó gbọ́, ẹni náà yóò gbàgbọ́, nípa bẹ́ẹ̀ yóò rí ìgbàlà. Èyí ni wípé ipa tí ọ̀rọ̀ náà ń kó nínú ayé ènìyàn lè má jẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀.
Ṣùgbọ́n tí a bá gba ọ̀rọ̀ Ọlọ́run láàyè láti máa tẹ̀síwájú lé ọkàn wa, ipa tí ọ̀rọ̀ yẹn kó tó yẹ kó kó yóò jẹyọ. Hallelujah. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tún tẹ̀síwájú. Jésù lolúwa. Àmín.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fill fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi message ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 0903750.